Ẹ kú déédé àkókò yìí, gbogbo ẹ̀yin ará wa nulẹ̀ àti dé bá a ṣe ń délé ní Lutas Films and Record International, agbáṣà ní àgbáyé káàfàtà, tí ẹ̀ka iléeṣẹ́ wa jẹ́ Lutas TVC lórí YouTube, Lutas TVC Tàlàbí lórí Facebook àti Instagram, bákan náà lórí TikTok. Eré Fadéjùwọ̀n làmúwálé ní kábíyèsí Ẹlẹ́gbẹ́dá, ọmọ làkàlàkà òṣèfìlájà, ọmọ eégún kékeré òṣègbèjó, ọmọ ẹ̀dìmádé Fadéjùwọ̀n, ọmọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní tá a yanrù, kábíyèsí.
Iná kì í pa òdì, àòdì yóò
Ìgà Àyànrù láwà yìí, ibi tí àti rí kábíyèsí Ẹlẹ́gbẹ́dá nínú ilé wọn, torí ọmọ ẹ̀dìmádé ni wọ́n nínú Ìgà Àyànrù ń bí. Eégún Ẹ̀dìmádé yìí jẹ́ eégún tuntun tuntun nínú àwọn eégún tó ṣẹ̀ dá sí ìlú Ọ̀tà. Ó jẹ́ eégún láti Ìgà Ìyànrù. Àwọn ìyá àgbọ̀jẹ̀ gbogbo ẹlẹ́sìn wọn ti pé tán ti wà ní ìkàlẹ̀. Ibi tí Ẹ̀dìmádé ti máa gorí odó, ibẹ̀ la wà yìí nínú Ìgà Àyànrù. Odó Fadéjùwọ̀n òun lẹ̀ ń wò yìí, Ẹ̀dìmádé Fadéjùwọ̀n.
Ibẹ̀ ìṣù bàbá oníkálukú.
Ológbòjò tí ọgbà ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ńbẹ̀ o, olórógun ti orílẹ̀ Agége. Àwọn àlejò jàǹkànjàǹkàn ti wà ní ìkàlẹ̀. Àwọn eégún alábala àwọn ló ń forí balẹ̀ fún kábíyèsí Ẹlẹ́gbẹ́dá àti ìlú Ẹgbẹ́dá yìí.
Abarúkú bẹ́ẹ̀ ni abàṣà bẹ́ẹ̀ yẹn padà sẹ́yìn ẹgbẹ́ gbogbo ẹ̀bọ̀ ẹjọ́.
Kábíyèsí wọ́n ti wà níwájú àwọn ìyá àgbà ọ̀jẹ̀ tó ń kí wọn, àwọn náà kí kábíyèsí. Kábíyèsí ọba Wàdúdú Àjàní Dẹ̀yìndé, àwọn àti Ẹlẹ́gbẹ́dá ló ń kíra yìí, olórúbá ti ìlú Òrùbà Ọ̀tà. Fadéjùwọ̀n kékeré ló kọ́kọ́ jáde yìí. Fadéjùwọ̀n kékeré òun ló ti ń kí gbogbo àwọn àlejò jàǹkànjàǹkàn ní ìkàlẹ̀ yìí. Mo kí bàbá wa kábíyèsí aláyélúwà ọba Akeem Àgbédèyí, olórílẹ̀ ti ìlú orílẹ̀ Agége. Bàbá ẹ kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Fadéjùwọ̀n ló ti gbé aṣọ mi yìí. Fadéjùwọ̀n kékeré ló sì wá ń ta, òun ló ń jó bàtà yìí. Wọ́n ní ẹjọ́ ẹ sún mẹ́yìn fún Fadéjùwọ̀n. Fadéjùwọ̀n kékeré ló wà ń ta, òun ló máa kọ́kọ́ ṣeré kí àgbà tó wá gorí odó. Aṣọ yìí fẹ́ bẹ̀rẹ̀ alọ́bọ̀.
Ó ti yí o. Fàdéjùwọ̀n ló ti ń yíṣọ yìí. Fàdéjùwọ̀n kékeré ni o, àgbà ò tí ì jáde o, kékeré ló máa kọ́ ṣe. Ẹ fílẹ̀, à kí ló dé? Ẹ bó ṣe yí biribiri tó sọ aṣọ yìí sókè, ó ti yí sódì o. Aṣọ míì ni ó ti ń wọ́ lọ yìí. Ó ti gbé aṣọ míì báyìí. Ó tún ti gbé aṣọ míì sórí. Ẹ wo àrà tí Ẹ̀dìmádé fi yíṣọ yìí. Ẹ wo àrà tí Fadéjùwọ̀n kékeré tó tún fi yí aṣọ. Ó gbìyànjú. Alo try, ó gbìyànjú. Olóòró Àdìsá ọmọ ìyá àgan, ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ńbẹ̀. Ọba Alébíoṣù, ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ńbẹ̀. Ọmọrógà, gbogbo yín mo kí o. Àkú ọdún. Máa wọlé Ẹ̀dìmádé Fadéjùwọ̀n, ọmọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní tá a yàn rù. Eégún tí kọ̀lú ọ̀run bọ̀ wá sí kọ̀lú ayé. Máa wọlé Fadéjùwọ̀n, òun ló ti ń kí gbogbo àwọn àlejò tó wà ní orí odó yìí. Kábíyèsí Ẹlẹ́gbẹ́dá, ẹkú ìnáwó ọdún eégún o. Ànífẹ́lẹ́ yìí ṣàṣemọ́. Ẹlẹ́gbẹ́dá ló ń kí gbogbo àwọn olóyè tó wà ń kalẹ̀ yìí. Fàdéjùwọ̀n ló ti gbé aṣọ mi báyìí, ló ti kí gbogbo àwọn olóyè ní ìkàlẹ̀.
Fadéjùwọ̀n ló ti gorí odó yìí, ẹ ká lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ pẹ̀lú àwọn eégún akéwì tó wà ńbẹ̀. Ó yá o.
Ṣé microphone yẹn ò ṣiṣẹ́ mọ́ ni? Ṣiṣẹ́ mọ́ rárá.
Fadéjùwọ̀n ló ti bọ́lẹ̀ láti orí odó yìí. Lẹ́yìn tí Fadéjùwọ̀n tó bọ́lẹ̀ láti orí odó, òun ló ti ń fẹsẹ̀ rájò yìí. Èní lèní jẹ́ ẹni abẹ̀ lọ́wẹ̀. Ẹ̀rí àrà wò níbi eré Fadéjùwọ̀n yìí. Ìlú Ọ̀tà la wà níbi tá a ti ń ṣọdún egúngún.
Aṣọ yíyí ti bẹ̀rẹ̀. Ẹ rí ìtí Fadéjùwọ̀n fẹ́ fi bẹ̀rẹ̀, òun lẹ̀ ń wò yìí. Ó pa gbogbo ẹ̀pọ̀, ẹ wòran. Ẹ wo àrà tó fi yí aṣọ yìí. Àrà oríṣiríṣi lẹ sì máa rí lọ́wọ́ Fadéjùwọ̀n lénìí. Mo ṣèlérí fún yín bẹ́ẹ̀. Aṣọ yìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹu báyìí. Ẹ bó ṣe ń sọ bẹ́ẹ̀ láriwo ń lọ tòò. Ó ti gbé aṣọ mi báyìí. Wọ́n ní ẹ̀sùn mẹ́yìn, ẹ fẹ́ gún láyè kó ṣeré. Bí eégún yìí ṣe ń ṣeré, bẹ́ẹ̀ ni kábíyèsí Ẹlẹ́gbẹ́dá náà dúró tì gbágbágbá náà ń tọ́ sọ́nà. Ọba Ahmed Oore ló pé ọmọ làkàlàkà ò ṣeé fìlájà, ọmọ eégún kékeré ò ṣeé gbẹ́jọ́, ọmọ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ní táàyàn rù, ọmọ ẹni máa kú tó ń ké. Kábíyèsí, akú ọdún, akú àṣeyẹ. Ìlú Ọ̀tà la wà. Fàdéjùwọ̀n ló ti gbé aṣọ mi yìí. Èrò yìí pọ̀ jù, ẹ fẹ́ gún láyè. Fàdéjùwọ̀n ó ti ṣeré lórí odó, lẹ́yìn tó bọ́lẹ̀ ó yíṣọ lóníranran. Eré tìrọ̀lẹ́ òun la fẹ́ lọ wò yìí.